Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wá dáwọ̀ọ́ ìdùnnú pẹ̀lú aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Gẹ̀ẹ́sì Sharafa Túnjí Ìṣọ̀lá bí ó ti ń gba ẹbí Apẹ́ńpẹ́ láti ìpínlẹ̀ Èkìtì lálejò tí wọ́n wá béèrè fún ọwọ́ ọmọbìnrin rẹ̀ Azeezat láti di aya fún ọmọ wọn Waheed Ọpẹ́yẹmí ní àwọn gómìnà tẹ́lẹ̀rí márùn-ún ní ìpínlẹ̀ Ògùn àti Èkìtì, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, aṣojú orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní orílẹ̀-èdè Nàìjíríà, aṣojú ààrẹ tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ìṣe àṣà ilẹ̀ Yorùbá ni ó fojú hàn níbi ètò ìgbéyàwó ọ̀hún bí olórí ẹbí Apẹ́ńpẹ́ ti léwájú ẹbí rẹ̀ wá sínú ẹbí Ìṣọ̀lá nílùú Abẹ́òkúta láti tọrọ Azeezat Ọláìdé fún ìsopọ̀ ìgbéyàwó. Lẹ́yìn sísan àti gbígba nǹkan ìdáná láti ọwọ́ ẹbí, àwọn olólùfẹ́ méjèèjì fi òrùka síra wọn lọ́wọ́ lẹ́yìn tí wọ́n sì gé àkàrà òyìnbó àti àwọn ojúṣe mìíràn.
Okay, ọkọ mi jẹ́ oníwà tútù. Ó jẹ́ èèyàn tó máa ń bá àwọn èèyàn ṣeré dáadáa, kò kí ń lejú, máa ń kóyàn mọ́ra.
Àwọn òbí tọkọtaya ọ̀ṣìngín ọ̀hún tí wọ́n kún fún ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti àwọn àlejò tó péjú-pésẹ̀ gbàdúrà pé kí Ọlọ́run bùkún ìgbéyàwó náà kó sì láyọ̀ títí dọjọ́ alẹ́. Àwọn àlejò lẹ́yìn náà ni wọ́n jẹ ìgbádùn orin jùjú aládùn láti ẹnu King Sunny Adé. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.